Kò sí kankan.
Ọláyínká Àmọ̀kẹ́ ìyá mi dáadáa, mo kí ọ, ọkùn fi díbàlẹ̀ níbẹ̀ òun. Àdùkẹ́ ọwọ́ ti dódere lónìí. 20 ọdún rèé. A sì rántí mọ̀mọ́ àwa mo pẹ́ lọ́la tọ́lé lọ kọ́kọ́ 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 bí ẹni tú mi lọ́rùn wá kéèrèwé.
Ẹni ire ni.
Àbíàmọ́ lọ nílẹ̀ yìí. Àtọ́lẹ̀ lọ nílẹ̀ yóò wọ ọdún ló pé. Mo pẹ́ lọ́lá yá àbíyamọ. Òye àbíyamọ. Àtọ́lẹ̀ yá àbíyamọ. Òye àbíyamọ. Àwọn ọmọ ní ṣèrántí rẹ̀. Àtẹ̀jọ́ mo pẹ́ lọ́lá yá àbíyamọ. Kí máa wí.
Mo pẹ́ lọ́lá yá abiyamọ, abiyamọ, àtọ́lé yá
Ẹ jẹ́ bàbá yẹn délé màmá mi ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé ni. Mo rí ike ayé rẹ̀ akúrúyẹ̀jú arẹwà lóbìnrin màmá mi ni. Àmọ́ ọ̀fẹ́ mi lè gbàgbé ìdílé ọjọ́. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni yóò tó bọ́yọ̀ kí o máa rí kéèyàn gbọ́dọ̀. Òjò làárọ̀ mi wẹ̀ nílé àròdù. Ìbàdàn wọ́n fi hàn sí. Bàbá fi hàn pẹ̀lú wọn lórí ilẹ̀. Bàbá fi hàn pẹ̀lú wọn lórí ilẹ̀ o. Ìbàdàn ni. Ìbàdàn ni wọ́n bí ọ sí. Wọ́n bí ọ sí o.
Ìbàdàn ni wọ́n bí ẹ sí. Bàbá tí wọ́n pẹ̀lú wọn lórí ilẹ̀. Bàbá tí wọ́n pẹ̀lú wọn lórí ilẹ̀. Ìbàdàn ni. Ìbàdàn ni wọ́n bí ẹ sí.
Ìbàdàn ọmọ aláyọ̀dẹ̀ ọmọ ìyíká o. Ìbàdàn ọmọ aláyọ̀dẹ̀ o. Ìbàdàn ni wọ́n ti gbé mi ọ̀làmọ́. Ọmọ ọlọ́lá ni ọ́. Ọ̀sẹ̀ tó bẹ́ẹ̀ mọ̀ yẹ ẹ́ mọ̀ mi. Ọmọ náà wò dùdú. Wọ́n gbà òwú lẹ́nu tẹ̀rín wọ́n kiri lọ́wọ́ lọ́wọ́ fún un. Ẹbí ọmọ rẹ̀ yẹn. Ẹlẹ́yìn tó bùrẹ̀ wà nílé òwú. Bẹ́ẹ̀wúrẹ́ bá bùrẹ̀ wà nílé òwú. Ẹ̀bọ ni bàbá yìí fi ṣe. Bákùtà náà bá bùrẹ̀ wà nílé òwú. Ẹ̀bọ ni bàbá rẹ̀ fi ṣe. Bàbá wa kọ́ dídí ẹ̀yẹ bá bùrẹ̀ wà nílé òwú. Òní ó tó lọ nílé òdúdú àti bọ́sì ọmọ òkè lẹ́gbẹ̀ẹ́. Ọmọ tẹ́wọ́ gbòye, ọmọ fìwọ́ gbòye, ọmọ sunkún gbadé. Àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́ wọ́n ní bàbá yín fi gbòye lọ́dọ̀ ọmọ lábẹ́rẹ́ ìjọ. Ọmọ náà mi tútù lẹ́sọ̀ òkè. Bàbá ta ni bárò mi tútù sókun, bàbá ta ni bárò mi tútù sókun wẹ̀. Bàbá ta ni bárò mi tútù sókun fojú. Nílé òtútù àjíbọ̀sì ọmọ.